Life is beautiful, I can see. Ayé ń yí biribiri. Ọ̀tá lánàá ọ̀rẹ́ mi lónìí. Ẹni ò lè sọ ní kọ̀rọ̀, mo tún sọ ní gbangba. Ọkọ mi ń fà sí kí n mú ẹ délé wa.
You know what I want you to do for me?
What do you want?
Ṣé pé mo try? Àwọn nǹkan tí mo gbélé fún ẹ yìí bí ìgbà tó jẹ́ pé ní birthday ẹ.
Yes.
Yes, mo fẹ́ fún ẹ ní treat.
Okay.
But before you get down to the main business, I want you to know that the next time you're having this kind of a party, it's going to be my turn.
Okay.
Yes, so like pé èmi bí àwọn ọkùnrin mẹ́rin àbí méjì wà á dẹ̀ jókòó síbi kan wà á máa wòran. Ibi máa wò yín lẹ́nu ni. So it's going to be my turn.
Anything for you, my darling.
Oh, baby.
And I'll pay.
Come to mommy.
I love you.
I love you too, baby.
You promised to marry me, don't you?
Of course I'll marry you. I'll marry you, baby.
I want to start now.
Okay. Ẹ bá mi take care, baby.
What?
Hey, Daddy.
Banji, come back here.
Yeah.
Kí ni mo sọ fún ẹ pọ́nmọ́ yìí? Mi ò sọ pé mi ò fẹ́ rí ẹ, mi ò fẹ́ rí inú ilé mọ́.
Skipped my memory.
Skip your whole memory? And you, ṣé mi ti sọ fún ẹ pé mi ò fẹ́ rí ẹ pẹ̀lú ọmọ mi mọ́ ni?
Why?
Èmi ló ń bi. Gbọ́ná, ṣé èèyàn ló bí ẹ ṣá? Etí ń dùn ẹ pé mo ní mi ò fẹ́ rí ẹ pẹ̀lú ọmọ mi.
Ah. Kí ni mi ṣe?
Ah, are you asking me that question?
Kí ni mi ṣe? Ah.
On a count of three, I want you out of this house.
How can you even do that? Three. Can as well count 5, 6, 7, 8, 9, 10.
No, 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 no. Old man, I will advise you count like I'm 20, 25 upwards. By the time you're done, we'll be sleeping.
No way.
What would you be doing?
Well, unfinished business.
Irú kí ni rádaràda yìí?
Come on, girl. Are you drunk?
No! Can't be drunk.
Okay. Daddy, you see, this is my father's house. Tó bá gbé wàhálà yín pọ̀ jù, ẹ lè ní kí n jáde fún yín o. Or you go to your father's house. This is my father's house. Baby.
Wá bí kò jáde náà ló lè tẹ́ mi lọ́rùn. Kò Bánjí kò jáde ló lè tẹ́ mi lọ́rùn.
I am not going! I cannot leave this place. You will leave.
If you go, who will inherit the house?
Me now.
Uh-huh. So.
Ah, yes. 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 I am in a big problem. Kí leléyìí? Bánjí!
Baby.
Yes, baby.
Are we done shopping?
Is there anything else you want?
I'm good.
Are you sure? What are you doing?
Snapchat. Say hi to my friends.
Your friends?
Yeah.
Girls?
Yes.
Hello.
Hi.
Hi.
Yeah, guys. My baby is available.
My name is Banji and I'm coming for you.
Hold on, sir.
Yeah, thank you.
Hope you got everything you need.
Yeah, I think we did.
Okay. Okay.
You have my card?
Oh, yes.
Did you swipe my card today? Have you swiped my card?
It's our card. I took a few thousands. Yeah.
Okay, no problem. Anything for you?
Okay.
Oh, girls, please be fast.
Sorry, ma. Okay. So the total amount is 90,100 naira.
90,100. Okay, from this card, you'll be removing 121,000. Why you were Jaimbe? So change your cool. It's for you to take.
And you?
No. Mi ṣe fún lówó láìpẹ́.
Oh, okay.
We give her money recently.
Okay, thank you, sir. But as it is, 90,100 ní gbogbo nǹkan tẹ́ rà. So I would remove that and the.
Deducting how much?
What are you saying?
Mi ní cash tí mo lè fún ẹ, mo ṣe ní kó yọnu ẹ̀.
Nǹkan tí mò ń try láti sọ ni pé 90,100 nìkan tẹ́ rà. So mo ò dẹ̀ kí n gba irú owó.
Try to explain what you are trying to say.
Baby, don't do that. When you advance like that, you're going to slap someone.
I'm not going to slap her. Please say. Expatiate.
Ẹ mọ̀ pé ẹ fún mi nǹkan ni, but I said thank
Stop saying that!
What?
You gonna say that?
What? What? Where is the manager? Are you not?
Who's in charge?
Where is the oh, so crazy ni? Like, so crazy ni? No, are you so
No, no, it's okay, it's okay,
No, no, no,
Oh, mad ni?
No, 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 no.
Ó try láti turn down over baby mi.
No.
In a very, very insulting manner. So are you normal?
Baby, it's okay. It's okay. Pinky, Pinky.
What is good about the
Pinky, Pinky, it's okay. Let me handle this. Ọmọ mi, right?
Yes, sir.
Mo máa wá rajà lọ́dọ̀ yín.
Yes, sir.
Mo dẹ̀ máa ń fún ẹ lówó.
Yes, sir.
Even your supervisor, mo máa ń fún lówó.
Of course. Even gbogbo èèyàn tó ní bíbá àti rọtí fún rí.
Yes.
Who the hell are you?
And wait, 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 wait. We didn't just bought drink for him. He accepted.
Yes. So who are you not to accept? Who are you? Who is this stupid, dirty, ugly, stinking looking bastard? Who are you?
Pinky, Pinky.
Do not sorry me! Do not freaking sorry me! This idiot has to be sorry! Like, you won't turn down baby me. Do you know the gravity of what you have just done? Like, I just feel like killing you. I feel like... Okay. All right.
I am so insulted. I am disgraced. I feel like destroying things.
Please don't destroy anything. Please, baby.
Oh, she just disgraced me. I can't buy this place.
You actually
I didn't do anything.
It's okay. It's okay. Okay.
I didn't do anything.
Shut up! Shut up!
Baby, let's go.
Ugly, ugly thing.
Don't talk. Biola, I did not do anything. I didn't do anything. They were asking, they wanted to give Yeah.
They gave you money. And you refused it.
What is Biola saying again? I was not rude to these people. I wasn't rude. Wọn kò fẹ́ gba owó yẹn ni. Mo ní mi ò fẹ́ ní. God, what is this? Mummy, ẹ ní láti rí bí bọ̀bọ̀ ṣe ń hùwà. Ẹ ní láti rí bó ṣe ń scream, bó ṣe ń pariwo mummy, bó ṣe ń pariwo báyìí, ìyàwó ẹ̀ ń pariwo. They were just screaming, "You're rude. You." Ah, mummy, that guy, I wish you waited to see him.
Hey. Oríṣiríṣi lọ́lọ́run dáàyàn. Ẹlòmíì A máa gbélé ayé bí ẹni pé kò tiẹ̀ ní kú mọ́. Bẹ́ẹ̀ á kú o. In fact, á kú bí ẹni tí ò tiẹ̀ wálé ayé rí.
Mummy, ṣé mo nǹkan tí mo rò? That guy needs deliverance. Torí gbogbo bó ṣe ń ṣe yẹn, gbogbo bó ṣe ń hùwà yẹn, mo ti rí pé okùn parun ló lọ. Mi ò dẹ̀ ní fẹ́ kó lọ sókun parun. So, máa bá ja ìjà yẹn, máa lọ sórí òkè, máa gbàdúrà, máa tún gbàwẹ̀ fún. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa gbàdúrà ẹ̀.
Mother Teresa, ah ah, wàá gbé ẹrù ẹlẹ́rù sórí, wàá fa tiẹ̀ dání, wàá lọ sórí òkè láti lọ gbàdúrà deliverance fún ẹni tó ń pariwo mọ́ ẹ.
Mummy, ẹ náà lẹni pé ká má fìkà sọ́kà. Téèyàn bá ṣèkà fún wa, ká tó ròkà fún jẹ.
Jọ, torí Ọlọ́run, nǹkan tí mo ní kó lọ gbé wá ní kitchen, lọ gbé wá fún mi kíákíá báyìí.
Mommy, I'm going to pray for him. I will pray for him.
Ṣáà lọ ṣe nǹkan tí mo ní kó ṣe. Ẹ ṣé wọ́n lolùgbàlà aráyé ni? Kí ló dé? Ah ah. Ẹ wá gbà mí, irú ọmọ èwo leléyìí?
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o.
Hello, Banji. Hello, Banji. Wrong number kẹ̀.
Hello, ma. Ẹ kálẹ́, ma. Àǹtí, mo fẹ́ sọ fún yín pé mo ò ní lè wá síbi iṣẹ́ lọ́la. Ó ti mà kò sí kankan. Mo kàn ní àwọn special prayers kan tí mo fẹ́ ṣe. Màá lò tó 3 days, ma.
Life is beautiful, I can see.
Ẹ máa yọnu salary mi. Okay, ma. Bẹ́ẹ̀ni, mo fara mọ́. Yes, ma. Ẹ ṣé, ma. Thank you.
Ẹni ò lè sọ what my heart feels.
Doesn't matter. Salary no salary. Olúwa ẹ tóbi.
Ṣe yìí fún mi, ṣe yìí fún mi. Ah ah. Ó dẹ̀ tí náà ò dẹ̀ dágbére.
Àǹbọ̀ mummy, mo sọ fún yín lálẹ́ àná pé mo máa lọ.
Ẹ nígbà tó sọ fún mi lálẹ́ àná, ṣé o dágbére fún mi láàárọ̀ yìí?
Má bínú mà, mo bẹ́ẹ̀ fi sọ́kàn ni.
Ṣe yìí fún mi. Nǹkan tó ń ṣe yìí, is it right? Nígbà tó ru ẹrù ẹlẹ́rù sórí tó fa tiẹ̀ dání, tó sọ pé torí pé èèyàn kan ó hùwà kan tí ò dá níbi iṣẹ́, ó wá ti torí ẹ̀ lọ sórí òkè. Ṣé ó mọ̀ ni? Ṣó bẹ́ẹ̀ ń ṣe ni?
Mommy, does he have to know? Ṣó ní láti mọ̀ ni? Ẹ̀yin náà lè máa sọ pé ẹni téèyàn bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun lẹ́ni kejì èèyàn. Ah, mommy, and then again, ó dà pé ọmọkùnrin tí mo sọ yìí o, he is very bad. Kò ní good character kankan. Mo dẹ̀ rí pé ìlànà tó ń lọ yẹn, ìlànà parun ni. Mo dẹ̀ fẹ́ kó bọ́ sínú oko parun. Mommy, I have to correct it.
Ó dáa, ṣáàjọ tó bá dọ̀hùn, má lò yọjọ́ 3 lọ.
Mummy, mo ti gbọ́, ẹ jẹ́ máa lọ.
Má dẹ̀ tún gbá àwẹ̀ o.
Mo ti gbọ́, alàgbàdo dè mí. I love you, mommy.
I love you too.
Káàbọ̀.
Ọlọ́run aṣọ ẹ o, Ọlọ́run á gbàdúrà wọ náà o. Ah, àbí o.
Life is beautiful, I can see.
Ẹ fi ìyìn fún Olúwa, ẹ kọrin tuntun sí Olúwa, àti ìyìn rẹ̀ nínú ìjọ àwọn ènìyàn mímọ́. Jẹ́ kí wọn kí ó yin orúkọ rẹ̀ nínú ìjọ. Jẹ́ kí wọ́n fi ìlù àti dùùrù kọrin ìyìn sí i, nítorí Olúwa ṣe inú dídùn sí àwọn ènìyàn rẹ̀. Ògo ọlá agbára la fún ọ, Ọlọ́run tó yẹ láti yìn.
Pàlùdà lọkọ yìí o, ó ń kọ bẹ̀bẹ̀ rẹ̀rẹ̀. Pàlùdà làdá yìí o, ó ń ṣàkó bẹ̀rẹ̀rẹ̀.
Pàlùdà lọkọ yìí o, ó ń kọbè bẹ́rẹ́bẹ́. Pàlùdà làdá yìí o, ó ń ṣàkó bẹ́rẹ́rẹ́.
Pínkì ọmọge ọlọ́kọ́.
Bánjí àgbẹ̀ lọ bá.
Ọkọ rẹ̀ ìmọ̀ rẹ̀ wà. Mo fẹ́ rọkọ ni.
Torí ẹ̀ náà mo ṣe wá ta.
Eléyìí ó ṣe ronú àgbàdo.
Bẹ́ẹ̀ ni.
Àwọn bẹ́ẹ̀ bí n bá rọkọ lọ́wọ́ rẹ̀, bí n bá rọkọ lọ́wọ́ rẹ̀, ń ra kan mi mọ̀.
Wá o, ọkọ́ nìkan ni mò ń tà o.
Bí n bá rọkọ lọ́wọ́ rẹ̀, ń bọ̀ ṣòwò fẹ́ o.
Àná ọkọ́ nìkan ni mò ń tà.
Bára wá ṣòwò ọkọ ti pẹ́. Ó wù mí kí n mọ̀ délédélé. Bá a bá bí ni, ọmọ ìlú bo gan ni ọ́?
Ọmọ ìlú tinú mi ni màá ṣe ni.
Ìlú tinú mi ní í ṣe. Ibo la gbólé yín bẹ̀?
Agboolé ọlọ́dẹ ni.
Nílùú tinú mi ní í ṣe, agboolé ọlọ́dẹ pọ̀. Ọlọ́dẹ ti bo?
Ọlọ́dẹ orí.
Àwọn ọmọ ìlú yín yáàyè, kódà àwọn ọmọ agboolé yín náà, àwọn náà sunwọ̀n.
Ọmọ ìlú bo ni wọ́?
Ìlú mi ò jìnnà, ọmọ ìlú agídí inú ni mí.
Ọmọ ìlú agídí inú, ọmọ ìlú yín sì máa ń da.
Bó bá ti wọ̀lú agídí inú báyìí, tó sọ pé òun lọ agboolé aṣíwìn igbó, wọ́n mú ọ débẹ̀. Kò pé méjì nílùú wa. Ẹ kò wá bu èló ló wá tọkọ rẹ o?
Múrí kan ni.
Múrí kan. O mọ̀jà fọ̀rọ̀ gùn sórí ọkọ tí mò ń gbó yìí, múrí 10 níra.
Mo ní múrí kan lọkọ mi.
Owó rẹ̀ ò ní dín, kò sì ní ilé o. Èmi ò rọ́kọ́ ilé lọ sí ilé, múrí 10 ní sí rà.
Mo mọ̀ pé ó dára, àmọ́ múrí kan ni mò ń tà á.
Èmi sọ̀rọ̀ ọ̀sọ̀ pé ò rí bẹ́ẹ̀. Mo ní ra kan ní múrí 10, onímúrí kan lọ́ta. Ó máa gbólé tí mo ti wá ní agboolé aṣíwìn igbó. Ìtì bá ní ṣe ní ṣe, ìtì bá ní ṣe ní ṣe, kò sẹ́ni tí ó yẹ lọ́wọ́ ẹ̀ wò.
Múrí kan lèmi ó tọkọ
O ò tí ì mọ kankan. Ọba ọmọ kankan bá.
Wá, mo ní múrí kan ní tọkọ mi.
Ọ sọ lára.
Bẹ́ẹ̀ ni ń ṣà ẹ́, mo ní múrí kan ní tọkọ mi.
Lórí pé mo sọ pé ìrà kan ní múrí máa wà. Tó bá sọ ládàá tí ò bá wọlé kọ́.
Ó dà súnmọ́ bí tí ò bá ní wọlé.
Pinky, Ọlábánjí, kí ló ṣẹlẹ̀ ń bí báyìí?
Ó ní ẹ bá ń bi léèrè o. Ṣé bí mo fẹ́ rọkọ́ lọ rẹ̀ ni? Ó lóun ọ̀tà múrí kan, èmi yóò mi ọ̀rà múrí 10. Ọba lóun ọ̀tà. Ó tí mẹ́tí ń bọ́ fà.
Mo ní múrí kan lèmi ó tọkọ mi.
Ló bá fàdáyọ, ó bẹ̀ lórí ni.
Ibẹ̀.
Ó tó bẹ́ẹ̀, múrí 10 tí ìrà ní ìrà.
Múrí kan lèmi ó tọkọ mi.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ìwọ múrí 10, ìwọ múrí kan. Ó ti yé mi. Ọlábánjí, máa bọ̀.
Iye tí ìrànú o, kò sí kankan, kò sí kẹ́ni kò ṣe.
Máa bọ̀, máa bọ̀.
Èmi rè.
Èló ló fẹ́ rà?
Múrí 10 ni.
Báńkì.
Èmi lèmi ó sì mí sọ nǹkan, ìwà sọ̀rọ̀ ìkọ̀rọ̀ mi jẹ, o ò tó bẹ́ẹ̀, o ò mọ̀ mi, o ò mọ̀ mi. Àpò mi jìn ni, ó jìn ni. Èmi ó sọ̀rọ̀ ìwà kọ̀rọ̀ mi jẹ. Ó dá nǹkan kan mọ̀. Iye tí ìrà mọ̀ sọ múrí 10.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Pinky, gbà.
Ẹ ṣé.
Bá a mọ́kọ́.
Ó mọ nǹkan kan, èmi ni wọ́n bá lérí. Ṣé iye tí mo ní ìrà nǹkan mo padà rà?
Dídìrín, iye tí mo ní ń tọkọ mi ni mo tà á. Ọ̀dẹ̀.
Ọlábánjí.
Ẹ mọ̀ ṣé omi ẹ̀ kan.
Kò tọ́pẹ́.
Ẹ ṣe omi ẹ̀ kan.
Ibo ló wá ń lọ báyìí?
Mo ń lọ ilé mi nù.
Kí ló fẹ́ fọkọ́ ṣe?
Mo fẹ́ fi dáko kí n fi ṣòwò kí n lè jèrè ni.
Fẹ́ fi dáko. Ó dáa, jẹ́ ń bù ọ́ lówó. Múrí mẹ́sàn-án nù, kó fi ra arúgbìn kó tún fi kún owó alágbàro.
Ẹ dákun, kí lorúkọ yín ná?
Ṣèyí fún mi.
Ẹ ṣe èyí fún mi tán. Ọlọ́run bá ṣoore fún yín o.
Ṣe.
Ọlọ́run ṣe ohun tó dáa fún yín.
Àṣẹ.
Mo dúpẹ́ o. Ẹ ṣeun o. Ẹ mọ̀ ti lọ. Ẹ dákun, ọmọ ìlú bo ni yín?
Ìlú àlàáfíà.
Ìlú àlàáfíà ń wá yín wálé. Mo fẹ́ bá àlàáfíà gbé. Ẹ má retí mi o, mò ń bọ̀ nílé yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àlàáfíà ń bá àlàáfíà gbé. Ó dàbọ̀, ẹ má rọra o. Ẹ ṣeun o.
Olúwa Bánjí, mo fẹ́ kẹ́ bá mi yí lọ́kàn padà, ìwà àbàjẹ́ kò tì bọ̀lẹ̀, mi ò fẹ́ kó bọ́ sóko parun. Olúwa, ẹ bá mi fọwọ́ kan kọ ẹ̀. Ẹ ti ní pé ìkan tá bá dè láyé ó ti dè lọ́run, èyí tá bá tú láyé ó ti tú lọ́run. Olúwa, ẹ ti fún mi ní àṣẹ, ẹ ti fún mi ní àṣẹ láti tẹ àkékè àti ejò mọ́lẹ̀. Mo pàṣẹ ní wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo ìbàjẹ́ Bánjí, ẹ bá mi tì bọ̀ wọlẹ̀. Olúwa, ẹ bá mi yí lọ́kàn padà, ẹ bá mi sọ́dọ̀ lóríire, ọmọ olóríire. Ẹ̀yin tẹ́ yí ọkàn Jábésì padà, tẹ́ sọ́dọ̀ lóríire, Olúwa, ẹ bá mi ṣe léyìí, ẹ bá mi ṣe léyìí, ẹ bá mi fi àmì sí. Ẹ ṣé tẹ́ ti gbàdúrà mi. Olúwa, Olúwa, Bánjí, Bánjí, bá mi yí lọ́kàn padà. Jésù, Jésù, mo pè é ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa mi, Ọlọ́run alágbára, Ọlọ́run òbo kìkì mọ́lẹ̀, ọba tẹ́rẹ́ kárí ayé, ọba mi àtọ̀kà lẹ́yìn bírin lẹ́yìn aṣọ òdodo, ìràwọ̀ wúrọ̀, ọkọ Mary, ọba lànà, ọba lóní, ọba títí ráyéráyé. I am very sorry sir, alẹ́ jùjọ yín lọ, òkìkí wonderful, two daful, three daful, four daful, five daful, six daful, seven daful, eight daful, nine daful. Jésù mi, ẹ̀dùn jò yín lọ, ẹ pọ̀ jù, ẹ fine, ẹ pretty, ẹ handsome, ẹ ìfadà I am short of words. Ọba tá a pè tá a lè pè tọ́, arógun dádé o, àrógun má ṣojo, kìkì ọlá, kìkì ògo, kìkì agbára, múnimúni, túnitúni, you omnipotent, omniscience, omni everything. Èmi ni máa ṣe bẹ̀rù. Ọlọ́run mi o, ẹ bá mi lọ tú Bánjí ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo ní kẹ́ tú Bánjí, ẹ bá mi tú, ẹ má jẹ́ kó bọ́ sóko parun, ẹ bá mi fọwọ́ kan ọkọ ẹ̀. Ẹ ti ní èyí tá a bá dé láyé ó ti dè lọ́run, èyí tá a bá tú láyé ó ti tú lọ́run. Olúwa, ẹ bá mi ṣẹ́gun yìí fún, ẹ bá mi ṣẹ́gun.
Ayé ń yí biribiri. Ọ̀tá lánàá ọ̀rẹ́ mi lónìí.
Mọ́mi, nǹkan méjì ló rú mi lójú nínú àlá yẹn. Àkọ́kọ́, àwòrán àwọn méjèèjì tí mo rí nínú àlá yẹn tí wọ́n ń ṣe àríyànjiyàn lórí ọkọ, kì í ṣe Bánjí àti ìyàwó ẹ̀ Pinky, àmọ́ wọ́n ń pè wọ́n ní Bánjí àti Pinky nínú àlá yẹn.
Ó ti yẹ kó mọ̀ pé àlá ò kì í lọ straight bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n níwọ̀n ìgbà tó jẹ́ pé èyí ọkùnrin tó rí yẹn, Bánjí ni wọ́n ń pè, èyí obìnrin yẹn, ìyàwó ẹ̀ Pinky tó ń jẹ́ ní ojú ayé náà fi ń pè yẹn, àwọn ni, àwọn ni.
Ìkejì tó tún rú mi lójú ni pé kí ló dé tó ṣe jẹ́ pé èyí Bánjí tí mo fún lówó láti lọ dáko sílẹ̀, nígbà tó wá ń kó èrè oko bọ̀, kò bá mi lé, ìgbà tó ń lọ tán ni mo tó yọjú.
Ara tí mò ń sọ fún ẹ nìyẹn, ìṣe tó ń ṣe lójú ayé ló bá ẹ dójú àlá. Ọlọ́run ń sun oore o, Ọlọ́run ló ń ṣe kíní kan kíní kan o. Èrè oore tí o ṣe òun náà fẹ́ wá san ẹ́ lẹ́san, ṣùgbọ́n gbogbo hólíà dàǹdà ò tó máa ń ṣe yẹn, òun ló fi jẹ́ kán lọ. Ìgbà tán wá lọ tán ló ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ ló ṣẹ̀ṣẹ̀ wá yọjú, wọ́n ti lọ. Mo ti sọ fún ẹ, ẹ ó dáa, èmi wí tèmi o.
Mọ́mì, èmi believe pé téèyàn bá ṣoore fún yàn, kò yẹ kéèyàn wá máa expect reward padà. Ọlọ́run ló máa ń sọ ẹ̀san fẹ́yàn.
How are you sure pé Ọlọ́run kọ́ ló rán láti wá san oore yẹn fún ẹ? Èèyàn kì í gbọ́njọ Ọlọ́run lọ o, èèyàn kì í gbọ́njọ ẹlẹ́dẹ̀ẹ́ lọ. Tó wá fi holiholi tó fi ta oore dànù. Mo ti máa ń sọ fún ẹ, mo ń sọ fún ẹ. Ọlọ́run fi hàn ẹ́ nìyẹn o.
Darkest hour, darkest hour.
Baby, baby, mo ṣáàdé tí ń bẹ̀ ẹ́, bóyá má bínú. Mo mọ̀ pé gbogbo nǹkan tí mo ṣe ò dáa o. Bí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ìgbà ìmọ̀ ni, and I promise I'll be a good girl. Actually, wọ́n tẹ̀ sí ń béèrè pé ìgbà ni wọ́n á ṣe everything.
Ìmọ̀ mi mọ̀ ẹ́ ká lè ṣe wedding, ká ṣe everything kí n lè kó. I promise to be a good girl. I promise to be a good girl.
Daddy.
Yeah.
Yes, sir.
Ilé ọmọlúwàbí.
Yes, sir.
Bọ́lọ́dà.
Mo fẹ́ lọ bá baby mi.
Ok, o ti bímọ, o gbé bébí ẹ débi.
Actually, Popsi.
Ta ni popsi ẹ? Dá mi lóhùn.
Okay, old man. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé èmi àti baby mi a jọ ní unfinished business. So mo wá fẹ́ lọ sókè.
I shut up. Èèyàn lóhùn ò ṣe mọ́ àbọ̀ràn ni. Dá mi lóhùn sọ̀rọ̀ ni. Out of here. Jáde síta.
Tí n bá jáde síta, baby mi máa bínú.
Bébí ẹ̀dá. Ọ̀nà bí, ọ̀nà bí.
Mo fẹ́ gbé báàgì mi.
O gbé báàgì débi. Yà lọ gbé báàgì ẹ. Lẹ́sẹ̀kẹ̀. Lọ gbé báàgì ẹ kó jáde.
Gbé báàgì. Baby! Baby!
Ah, ìta.
Life is beautiful, I can see. I am
Ah ah.
Ah, mommy.
Kí lọmọ mi rà délé o?
Náà kékeré ní ẹja ìlú sẹ́yìn.
Kí ló rà wálé o?
Ah, ìgbà tí mò ń bọ̀ mo ya ọjà, mo wá ra ẹja gbogbo ẹ̀ṣà ká fi ṣe oúnjẹ ọbẹ̀.
Níbo ló ti rówó?
Mommy, I'm working. Ṣé ti gbàgbé ni? Mo ṣẹ̀ṣẹ̀ gba salary.
Ah, ó ti gba salary. Salary àkọ́kọ́. Ah, Olúwa ṣeun. Ah, salary àkọ́kọ́ ọmọ mi gbà á. Ọlọ́run ṣeun. Kó wá bọ́ sí gbòòrò báyìí.
Life is beautiful, I can see.
Kó ra káàdì 1,000, 2,000 báyìí. Kó fún mi báyìí kí n fi load fóònù tèmi náà. Àbí?
I am
Ọmọ mi ṣáà ti gbowó oṣù.
There's no money.
Kí ló wí?
There's no money with me.
Ṣé gbogbo owó ló fi róúnjẹ ni?
No, mummy, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mò ń bọ̀, mo rí Ṣìkẹ́mi lọ. Ṣìkẹ́mi.
Ma,
Ah, what are you doing here?
ọ̀la la fẹ́ bẹ̀rẹ̀ exam.
Ẹ̀hẹ́n, ṣé o kàwé ni? Kí ló dé?
Mi ò tí sanwó school.
Ah, o ò sanwó school. Ṣé o sọ fún mọ́mí ẹ̀ ni?
Mummy mi nípa òun lówó.
Ah, mi ò dẹ̀ lè jẹ́ kó miss exam ẹ̀. Bí èlò là ń sọ̀rọ̀ pẹ̀ yìí?
25,000.
25,000. Okay. Mo ṣe gba salary ni. Mo ti nánú ẹ̀ o, àmọ́ èyí tó kù lélẹ̀. Wo, kò tẹ̀ ní kínkà 23,000 lélẹ̀. Tó bá délé kókó fún mọ́mì kọ́ bẹ́ẹ̀ kó pamọ́. Tó bá dọ̀la, a máa lọ school, máa bẹ̀ wọ́n fún 2,000 tó kù.
Ẹ ṣé.
Ṣùgbọ́n ọ̀nà tó ń sunkún. So bí mo ṣe wá rí mo láì bó ṣe sọ ẹ̀dẹ̀ mo bọ́mọ yẹn ṣe díẹ̀ sí mi tó. Ìgbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀ nǹkan tó ṣe, ó wá ní òun fẹ́ kọ exam lọ́la and òun ò tí sanwó school ẹ̀.
Life is beautiful, I can see. Ayé ń yí
Ó mọ̀ pé daddy ẹ̀ ti fi ìyá ẹ̀ sílẹ̀. Òun àti mọ́mí ẹ̀ nìkan ni.
ọ̀tá lánàá ọ̀rẹ́ mi lónìí.
So I just had to help her. So mo wá fún ní 23,000 owó school ẹ̀.
Ẹni wo lè sọ what my heart feels.
O kó salary ẹ fún Ṣìkẹ́mi.
Mo lé mi ò bá bá bá.
Mummy, ọmọ yẹn, mo lè afford láti jẹ́ kó miss exam ẹ̀.
Mo ti sọ ní kọ̀rọ̀, mo tún sọ ní gbangba.
Ṣe yìí fún mi.
Ma?
Ó fọ́nìṣà.
Ọkọ mi ń fà sí kí n mú ẹ délé wá.
Tó dẹ̀ mọ́ condition tá a wà nù ilé. O ò tún lè ṣe wá tún ta ṣe.
Ìwà burúkú mi ò sọ di dáadáa.
Mommy, I am doing this because it's my wish.
Why pushing love
It is said to always help the needy. Aside that, my thought about life is not just to be successful and wealthy, but to impart into the lives of others, whether big or small. For
Èmi ò sọ pé nǹkan tó ṣe ó wrong. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ fún ẹ ni pé ó mọ̀ pé àwa pàápàá ní ìdówó yìí nílé.
Mom, I wish that when I die, my name would fade from the hearts of many, It means I never died. Instead, I live on.
Jọ̀ọ́, torí Ọlọ́run, má sọ̀rọ̀ òkú. Ikú is not your portion. Máa sọ nǹkan tó dáa sẹ́nu ara ẹ̀. Máa declare life sára ẹ̀. It is wrong. Ò ní kú o. Ìwọ kì yóò kú ikú kan bí kò ṣe yíyè.
It's fine, mommy.
Ó dà, kò burú.
Mommy, so kí ni kí n bá yín sè? Mo ra ẹ̀fọ́, mo ra ẹ̀gúsí, ilá wà ńbẹ̀, so èwo ni kí n ṣe?
Tó bá ti ṣe ó dà, ní tó bá ti wùn, ní tó bá ti wùn ẹ́ sí báyìí.
Oh God. Irú wàhálà wo lè báyìí? Wọ́n kàn fún mi ní headache ni.
Màmá, màmá.
Báwo ni jàre?
Ẹ ra mà. Màmá, kí ló ṣẹlẹ̀? Ojú yín ò smile o.
Ojú yóò lè smile. Mood mi ò dáa rárá.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò dá, mood mi ò dáa. Baby mi lọ fún mi ní attitude ní ṣá.
Bánjí.
Ah.
Kí ló sọ pé ẹ ṣe?
Wọ́n ń bá mi po wèrè gan ni. Wọ́n bá mi fa wàhálà, àwọn wàhálà tí ò make sense, àwọn wàhálà tí ò necessary ló kàn ń fà fún mi. Ok, máa wo, ok, máa wo scenario yìí, jẹ́ kí n burst brain ẹ̀. Èmi àti ẹ jọ ń bọ̀ láti ibì kan, bá ṣe jọ ń bọ̀ báyìí. Bí woman kan from nowhere, one dirty, stinking, haggard looking, old wretched fool kan, wọ́n kàn ṣe fẹ́ lọ jáná nìyẹn. Ó kù díẹ̀ báyìí àbá ló pé Ọlọ́run. Mo dẹ̀ wò pé ah, bí kí ẹ ṣe ṣe máa inú kan bí mi ni, mo kàn bọ́ta, mo kàn bẹ̀rẹ̀ sí fó fún ìyá yẹn ni pé ah, ìyá wa, tẹ́ bá fẹ́ kú, ẹ lọ kú sílé yín náà. Ẹ má dórun lẹ̀ náà. Àyùmọ̀ ayé dẹ̀ dàbí àjẹ́, mo dẹ̀ kún lájẹ, mo dẹ̀ sọ fún wọn pé bọ́n ṣe pa gbogbo ọmọ jẹ ni wọn ní kankan, mo kàn sọ̀rọ̀, èmi kàn bọ̀ ẹni à bó ṣe wá sí mi lórí. Bí lines yẹn ṣe wá, mo ṣe deliver ẹ̀ at that time. Do you understand? Torí pé mo ń bínú ni. Tí ẹ bá dẹ̀ ń bínú, kò sí nǹkan tí ò lè jábọ́ lẹ́nu èèyàn. Jọ̀ṣọ́ yẹ kí Bánjí bínú?
Nǹkan tẹ́ sọ ò bad.
Kò bad.
At all, kò bad rárá.
Ó ní kú Sunday. Ah, ó dẹ̀ ṣe sọ́ di wèrè mọ́ mi lọ́wọ́ nìyẹn o. Orí yẹn la ṣì wá tẹ̀ sí ń bẹ̀ pé kó má bínú, kó má bínú, kó má bínú. Bó ti ṣe lọ bá mi wá wèrè kan tí ò sí ibì kan jáde nìyẹn. Wá, ṣé o máa ń boys kan báyìí tó ṣe tó wá lọ́jọ́ kan báyìí tí mo ṣe first song pẹ̀lú yẹn?
Tí Bánjí arrange.
Ó ní kú Monday. Àwọn boys yẹn, ó mọ̀ pé bí kíní ẹ̀ ṣe lọ lọ́jọ́ yẹn, mi mọ̀ bí Bánjí ṣe lọ rí text èmi àti àwọn boys yẹn. Ló bá ní pé ah, ṣé mi ṣì ń keep contact pẹ̀lú àwọn boys yẹn? Ó ṣe rí pé conversation náà, ọjọ́ kan tó ń gbẹgbẹ mi, àwọn boys yẹn kàn wá mọ́ kàn ti ẹ̀rún kan nínú wọn bẹ́ẹ̀. Ló bá sọ pé kí ló dé tí mo fi lọ ṣe, mo lọ ṣe lẹ́yìn ohun kan tí mo ṣe ò dáa, kíní kan. Wọ́n rò pé ah, Joshua yẹ kó bínú lórí nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹni tó ti débẹ̀, tó ti débẹ̀, tó ti mọ gbogbo bí gbogbo bẹ̀ ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo dẹ̀ mú ní kíní kan gbà kan ṣe sọ́ di wèrè mọ́ mi lọ́wọ́ nìyẹn o.
Ẹ ṣó pé nǹkan tí Bánjí ń bínú lé lórí nìyẹn. Tó jẹ́ pé mi gangan fúnra mi, mo máa ń fi relationship yín tọrọ pé irú ọkọ báyìí ni mo fẹ́ láyé mi. Ah, tó yẹ pé Bánjí ẹ̀yìn arrange ọmọ fún un, gbogbo wa lẹ ti arrange fún Bánjí tó ti láwa tó ti rún wárùn kúrùn. Bánjí náà dé arrange guys fún yín, wọ́n ń la yín, wọ́n ń rún yín. So ìyẹn kò yẹ kó jẹ́ big deal now.
Kò yẹ kó bínú àbí? Ọjọ́ ni mo sọ pé òní kú lẹ́ẹ̀kan yẹn.
Sunday ni.
Òní kú Monday náà.
Màámi, ṣe rí from Monday to Sunday, Ọlọ́run jẹ́ kí n fìgbà kankan kú tí màá fi jáde láyé.
Ọjọ́ wa ló wá fẹ́ kú?
Ọlọ́run ló kọlà ọ̀ mi. Mo ṣú ọ̀gàn Bánjí máa padà wá.
Mo ṣáà mọ̀ ọjọ́ kan ló máa ṣáà kú ṣá.
Yes, tẹ́ ẹ máa ṣe wedding. Ṣé ẹ rí ọjọ́ wedding yín àtọjọ́ bá ṣe rí gbogbo àwọn ọmọ tí Bánjí ti rún kúrùn àtàwọn guys tó wà rí nǹkan ti la yín làkúlà, gbogbo wa la máa wà ń bẹ̀ tá máa la yín. Ní kíni Bánjí nífẹ̀ẹ́ yín gidi ni.
Mo ti rí, mo ti fọ̀ sí future èmi àti ẹ pé bí future wa ṣe ń lọ ẹ̀ báyẹn, a lè ní problem. In fact, a máa rí àwọn ọmọ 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 wa. Life tá and live, life yẹn make sense bí wèrè.
Ẹ calm ara yín, kò sí problem lórí ọ̀rọ̀ Bánjí.
Bánjí ṣàgbọ́dọ̀ padà.
Ẹ wọ, ẹ jẹ́ ká lọ sí club ká lọ fàṣìṣe. Mi ò like mood tẹ wà yìí. Ẹ jẹ́ ká lọ ṣayé.
Ọmọ kan tó lè jí mi dìde sí ibi akin rí bí i you know ó láwọn ọmọ kankan lọ́wọ́ bí àkọ́ àwọn tó pọ̀ síbi, àwọn tó ga síbi.
Bí ẹ tó àwọn èèyàn wà.
Biribiri. Ọ̀tá lánàá ọ̀rẹ́ mi lónìí.
What else do you want, sir?
Ẹnu ò lè sọ
Do you want?
Oh no, drinks.
Okay. Should I pick this?
Mi ò bá
No, that one there.
ti sọ ní kọ̀rọ̀,
Okay.
Two of that.
tún sọ ní gbangba.
Okay, sir.
Ọkọ mi ń fà sí kí n mú ẹdẹ́lé wa.
Thank you.
Ìwà burúkú
This.
What about
mi mo sọ di dáadáa.
No, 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 no. This. Two of that as well.
Mo ṣe love away.
Careful with the bottle.
Yes, sir. Thank you, sir. Thank you.
Here. This Baron de Ver. Make it four.
Okay.
Four of that.
Should I mix it with this?
No, no, no. Two,
Just
two more of that.
Then just one of this.
Okay.
Like your ass.
What was that? What did you do that for?
Your ass is nice.
Are you not or something?
Hey, come on. I haven't done anything wrong. I like your ass. So, spank it.
Oh, now I can see you're insane.
You look so hot when you get angry like that. I like it.
Hey, look here. Because you're wealthy, maybe a son of a prominent man, does not mean you should act anyhow with me.
Hey, come on. Every woman likes it.
Hey! Because every woman likes it does not mean I like it!
You should like it.
Come on, stop it!
You should like it.
Young man.
I have money, and money buy everything.
Oh, really?
Yes.
Hey, young man.
I have to go now. You are angry, it's understandable. I have to go.
But know one thing.
Whatever.
You see?
Gbogbo èèyàn ló ní price tag o. Even àwọn obìnrin náà ní price tag and I can buy here.
Get your fleeting hands off me!
Hey, ó like it.
Why? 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 Why?
Life is beautiful, I can see. Ayé ń yí biribiri. Ọ̀tá lánàá ọ̀rẹ́ mi lónìí.
Sack letter.
Ẹnu ò lè sọ what my heart feels.
Àmọ́ ọmọkùnrin yìí ò ṣe dáadáa o. Léṣù pé a fẹ́ ni, a ò fẹ́ ni. Àmọ́ ó ṣe tiẹ̀ ni. Ọlọ́run á ṣe tiẹ̀. Ó ká ẹni tiẹ̀ ni. Ọlọ́run á tẹ́rọ̀ gìtì. Àmọ́ kò ṣe dáadáa.
Mọ́mí, mi sunkún torí tiẹ̀. Bí kò ṣe pressure tó fún gbogbo èèyàn bẹ́ẹ̀. Everyone thinks I'm rude. They think I'm not accommodating. I don't have customer relation.
Ṣó tán? Ṣé bí nǹkan tí mò ń sọ fún ẹ náà nìyẹn? Orí pé orí níwọ̀n. Ṣé bọ́mọkùnrin ọ̀hún ló ti torí ẹ̀ lọ sórí òkè ńjọ́sí tó lọ gbàwẹ̀ tó lọ gbàdúrà? Ṣé bóun náà ló tún wá ṣokùnfà tí wọ́n fi sáàkì ẹ̀ yìí?
Mo máa ṣe tó mo ṣe tiẹ̀ torí pé not because of him. I just wanted to pray about it. Yeah. I was just doing it because I wanted to.
Ẹ mo mọ̀, ṣùgbọ́n mi ì fẹ́ kó o ríro. Ṣó ti gbọ́ mi ọkọ mi? Má ríro. Ó ṣe tiẹ̀ ní, ó ká ní ni Ọlọ́run á tẹ́rọ̀ gì tiẹ̀. Tiẹ̀ ló ṣe. Má ríro, ṣó ti gbọ́? Wo, kò sí ní tọ́lọ́run ò lè ṣe. Má ríro. Ṣó rí? Ọ̀nà tiẹ̀ ló dí. Ọlọ́run máa la ọ̀nà míì tó tún máa tún bẹ́tà ilé. O ò ní gbàgbọ́ ṣá.
Nígbàgbọ́.
Tó bá ti nígbàgbọ́, Ọlọ́run á lànà.
Hello? Ẹ káàsán. Bíọ́lá ń sọ̀rọ̀. Ẹ̀yin gbà tẹ́ fi wá sí mú lẹ́ẹ̀kan yẹn ni tẹ́níkà bá yín get number ṣe fún mi. Mo rò pé yeah, before then kò èmi tẹ̀ tí láwọn nǹkan tèmi fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ náà tí mi tí wà opportune láti rí yín kí n bá yín sọ. No, ìyẹn kò, mo sọ fún yín kò ń ṣe ti pé ti sáàkì yẹn o, pé torí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin èèyàn àti èèyàn tó fi sáàkì. No, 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 not at all. Ah, ẹ busy. Mo máa pè yín padà. All right, kẹ́ take care. Wọ́n ti ń jẹ́ kéèyàn tẹ̀lé sọ nǹkan tó fẹ́ sọ. Báwo mo ṣe fẹ́.
Ọ̀tá lánàá ọ̀rẹ́ mi lónìí.
Báwo wà ní?
Ẹnu ò lè sọ what my heart feels.
Àdúpẹ́ o, Ah, mo ti rí ṣọ́ọ̀bù. Mo ṣe wà ń lé, mo bá mọ́mí dúró sí ṣọ́ọ̀bù.
Ah! Lórí burúkú láǹtí o. Wèrè láǹtí. Mi expect pàǹtí lè ṣe nǹkan tó ń ṣe fún ẹ sí i.
Ah, wo, wọ́n ṣe tí wọ́n ní.
Pẹ̀lú gbogbo nǹkan tí bọ̀dá wèrè yẹn ṣe fún ẹ. Bọ̀dá tó yẹ pé Ọlọ́run bá mi jẹ́ kán kó ní tiwọn wájú. Mo ti ẹ̀yìn àwọn tó ń fẹ́ wọn. Kí ló kọ àǹtí yẹn Bínkì àbí kí ló jẹ́? Wẹ́ẹ́ nǹkan kan náà ni àwọn méjèèjì. Bùdá yẹn ò ṣe dáadáa o. Ò ṣe dáadáa o. Àǹtí gold ẹ̀ wọ́n ṣe dáadáa. Báwo la ti ṣe máa sáàkẹ́ nítorí bọ̀dá yẹn? Báwo la ti ṣe máa ṣe bẹ́ẹ̀? Kọ́tà ti ṣe fún ẹ ò mọ̀ pọ́n lè ṣe bẹ́ẹ̀ fẹ́ ní other person bẹ́ẹ̀ yẹn ni. Èmi gan-an mo ti ń change attitude mi sí bọ̀dá yẹn látijọ́ tí yọ̀ rẹ̀ ti ṣẹlẹ̀. Mi kí attempt wọn dáadáa mọ́. Mo pé tẹ́lẹ̀ màá ti máa mi kí bá wọn ṣeré mọ́ gan. Àti dẹ̀ ti fẹ́ máa notice. Mi ní pẹ́ kúrò ń bẹ́ẹ̀ o.
Kí ló dé?
Mo máa sack ara mi kọ́ tó sack mi ni. Mi ní pẹ́ kúrò ń bẹ́ẹ̀.
Àti pé ìràwọ̀ wa òun la ti ń lò.
Ah, Bíọ́lá, ibo ló tún ti gbọ́n yẹn?
Pásítọ̀ mi ló sọ fún mi, pásítọ̀ mi ò lè mú fò. Ṣé pásítọ̀ máa parọ́ fún mi ni? Pásítọ̀ mi ló sọ fún mi.
Pásítọ̀, wo ṣáà máa ṣọlọ́run, máa ṣọlọ́run. Gbà tó tẹ̀ ní kí wọ́n á kí ẹ mú bóyá ó ti bá mi ríṣẹ́ ni.
Mo miss ẹ ni. Mo miss ẹ gidi gan-an ni.
Bíọ́lá, o miss me. Ṣe é fún mi mà ní. Pẹ̀lú gbogbo bó ṣe máa ń hùwà sí mi ní supermarket yẹn.
Ṣé ìwọ mọ̀ pé ẹni òyìnbó bá fẹ́ ló máa ń tì mọ́lé ni? Ìjà ìfẹ́ ni gbogbo tí mo bẹ ìjà yìí. You're one of my best.
Ah, mọ́mì, ẹ ṣe wà nídìí ìlẹ̀kẹ̀ yìí náà.
Ah, mo fẹ́ sort ẹ̀ out ni. Ah, gbọ́ná, aago 6 ti fẹ́ lù, ìgbà wo ló máa break?
Òun náà ni mo fẹ́ ṣe ń sìn.
Ẹ fruit nǹkan, ò ní fi fruit break ni.
Ìgbà tí mo fẹ́ jẹun, mo wá rántí pé màá jẹ fruit. So mo fẹ́ lọ sí ṣọ́ọ̀bù yín kí n lọ mú fruit máa jẹ.
Èmi ti ní kí ìyá Elizabeth bá mi tilẹ̀kùn.
Má wọrí, màá bá yín lọ tì. Bá débẹ̀ ń sìn, màá jẹ fruit, màá jẹun, màá ṣeré díẹ̀.
Wàá ṣe.
Màá jókòó díẹ̀.
Mọ́mí jí o, jẹ́ gbóúnjẹ ẹ̀ tán o, jẹ́ tán o.
Okay ma.
Ìfẹ́ tọrọ lójú òtútù níwà.
Ṣèyí fún mi.
Ah, ẹ jọ̀ọ́ ẹ má bínú pé mo pẹ́.
Mi ò bínú o, o ṣeun. Ah, ṣèyí fún mi. Ah, mo dúpẹ́, mo dúpẹ́. O kú gbogbo ìgbà mi. Ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ kò ní pa ọ́. Ọ̀nà rẹ ò mọ̀ làálàá náà ò ní jìnnà sí ọ. Ah, ṣèyí fún mi. O ṣeun, o kú gbogbo ìgbà mi.
Daddy, ó ti tó, ẹ ṣé, àgbà yín náà àdálẹ̀. Ẹ kí n bá yín ra pure water.
Wá, èyí ò rà fún mi sì kú. Báàgì tó gbé fún mi, n ò tí ì mú tán. Ó wà nínú ilé.
Tó dáa, tó bá dọ̀la, màá bá yín rà mí kó má lè bá tán.
Wo, o ṣeun, mo dúpẹ́. Ah, ṣèyí fún mi. Ọlọ́run ó san ọ́ lẹ́san.
Àmín, daddy, ẹ jẹun, ẹ jẹun.
O ṣeun. Ah, n ó jẹ, n ó jẹ, ah, n ó jẹ. O ṣeun.
Ẹ dà o.
Mo dúpẹ́ o. O ṣeun. Ah, ṣèyí fún mi. O ṣèyí fún mi. Inú ìwọ náà ó dùn o. Ó rẹni dùn ọ́ nú, aláàánú ò ní wọ́n.
Hello. Annie_babe. Oh, sorry. That's my Instagram handle. Biola Ikeji Fumi, Tanshin Supermarket. Where are you? Yeah, you told me to get a number for you. It's fine. I called because èmi gan láwọn nǹkan tí mo fẹ́ discuss pẹ̀lú yín. Aside ti ṣe fún mi, àbí nọ́mbà tẹ̀mí kí n gbà. I really need to see you and talk to you. Okay.
It's no problem. Kò bá jẹ́ 12 p.m. lálẹ́ náà, I'll come down to wherever you are. Okay. Mama, I expect calling.
Òtútù níwà, the darkest hour, darkest
Come in.
Hi.
Hey. How are you?
I'm good.
Abiola, mi mo reason to ṣe insist pé ó fi wá rí mi lóòótọ́ room mi. Okay, have you been able to find Ṣe for me?
Not even a seed.
Oh, my manners. I'm sorry. My bad. Please come. Oh, sit down. Sit.
Thank you.
Sit down.
Thank you.
You're welcome. So, ṣé o bá mi gbúrò ẹ̀, ṣé o ti rí?
Not even a drink.
Oh, I'm sorry. Pardon my manners. My place or dancing. You just tell me what you want. Oh, mama.
Any drink you want, we can share.
Oh, no. I stopped. I stopped drinking.
Water?
Mo ṣe mú mi kò pẹ́ tó fi dé. But I have water in the fridge. Should I get you one?
You know why I'm here, right?
Not really. Torí mo expect pé wàá sọ fún mi pé ah, mo ti gbúrò ẹ síbi báyìí o, over the phone.
You know I like you, right? And I know you like me too. Hold on.
Biola, I like you, but definitely not this way.
Maybe I should give you a peck.
No, no, please. Don't do that. Don't do that. Do not do that. Please. Please.
Actually, came here to look for you.
I've seen a lot of women in my life. A whole lot of girls. Beautiful, ugly, rich, poor, or brilliant, very intelligent people, and even dullards. Biola, that girl, Sheyi Fumi, I like her. She's somebody I like her so much. If you're going to help me find her, I will appreciate it. Whatever you want, I'll give you, but not this.
Don't you like me at all?
But not this way. Okay? I am sorry I got you into this. See, whatever tó bá ń fẹ́, owó, anything I'll give you. But not this way.
Kí máa lọ.
Please. I swear to God, you touch me, I will be angry. Now leave.
No.
Get out.
Ní sùúrù now.
Ọ̀tá lánàá ọ̀rẹ́ mi lónìí. Ẹni ò lè sọ what my heart feels. Mo lé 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 lé, mi ò bá bá bá. Mo ti sọ ní kọ̀rọ̀, mo tún sọ ní gbangba.
Okay, ma.
Ọkọ mi ń fà sí kí n mú ẹ délé.
Ẹ wò, tí wọ́n bá ti kó gbogbo ọjà yẹn dé, ẹ make sure pé wọ́n kó gbogbo ẹ̀ sínú store. Kẹ́ dẹ̀ take gbogbo stocks yẹn. Oh. Ah, Uncle Banji. Hello, Uncle Banji. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ́ ìlú kẹ̀. Ah, mọ́mí ẹ kú kẹ̀, mi ì gbọ́ kankan o. Ẹ̀ wọ́n relocate. Bíọ́lá. Ẹ wò, má pè yín padà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pè yín padà. Bíọ́lá.
Ma?
Wá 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 ń bí. Ń gbọ́, wọ́n ní mọ́mí Ṣèyí fún mi kú.
Yes, ma.
O ò dẹ̀ sọ anything fún mi.
Ẹ má bínú ma. Mo lọ sílé wọn ní last week náà ni mo rí pọ́n títí ilẹ̀kùn àná. Àwọn aráàlú wọn ló wá sọ fún mi pé Mummy ẹ̀ kú, pé Ṣèyí fún mi gan ti relocate.
Anyway, Ọlọ́run àfọ̀run kẹ́. Mo pìtì ọmọ yẹn ṣá o, bọ́ Ọlọ́run àfọ̀run kẹ́. Padà sí the post ẹ̀.
Yes, ma'am.
Ọ̀tá lánàá ọ̀rẹ́ mi lónìí. Ẹni ò lè sọ what my heart
Hallelujah ni wọ́n máa kọ. Hallelujah sí ìwọ Ọlọ́run mi. Orin hallelujah ni wọ́n bá wọn tọ̀run kọ.
Àǹtí ṣe fún mi kú iṣẹ́ o.
Ṣìkẹ́ ṣìkẹ́ mi. How are you?
Fine. Àǹtí ṣe fún mi. Kí ló ṣe ń lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tẹ́ fi lọ síbi iṣẹ́?
Kò sí kankan.
Má parọ́ fún mi mọ̀ kí mi nìkan lọ̀rẹ́ yín ládùúgbò yìí.
Oh, Ṣìkẹ́ mi, ó dá wọ́n sack mi.
Kí lẹ ṣe fún wọn?
Ó mi ò ṣe kọ́kọ́ fún wọn. Sórí, wọ́n ṣe tiwọn ni. Ọlọ́run á ṣe tiẹ̀. Ó ń jẹ́ ká fìyẹn lẹ̀. Báwo ni school?
Fine. Àǹtí ṣe fún mi. Kí lẹ pé bí tẹ́ ti ń ṣiṣẹ́ yẹn náà?
Ah, ah, ṣé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀? Big Easy tó wà ní Jòkòdó níwájú Sugar bus stop.
Big Easy.
Kí ló dé tó ṣe bẹ̀rẹ̀?
Nothing.
Ah, okay.
Ayé ń yí biribiri. Ọ̀tá lánàá ọ̀rẹ́ mi lónìí. Ẹni ò lè sọ what my heart feels. Mo lé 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 lé, mi ò bá bá bá. Mo ti sọ ní kọ̀rọ̀, mo tún sọ ní gbangba. Ọkọ mi ń fà sí kí n mú ẹ délé wa. Ìwà burúkú mi ò sọ di dáadáa. Why you pushing love away? Jẹ́ n fi ẹ́ ṣáyà. Ìfẹ́ tọrọ lójú òtútù níwà. Ọmọ dára ó dẹjọ́. Òtútù níwà. And darker hour, darker hour, darker hour. Òkùnkùn ṣú bírímù bírímù. Darker hour. Stay here with me even if it hurts. Oh, hurts, oh. Ọ̀rẹ́ kan mi dúró máa yí lọ. Ọkọ mi níjó ń gbẹ́lu lọ. Omi ti dànù máa jẹ́ ká gbé
I want to see the owner of this place.
Hope no problem.
No.
Okay. Take her to the bus.
Okay. Mo fẹ́ kí ẹ dáríjì olórí yín.
Olórí ẹ wò.
Àǹtí ṣe fún mi ẹni tẹ́ sá.
Ah. Àwa náà ti ń wá Ṣèyí fún mi láti jọ ẹ̀. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé mọ́mì ẹ ti kú, wọ́n dẹ̀ ti relocate.
Àwọ̀ òkú o. Kódà àwọn àti mọ́mú wọn wà nílé kí n tó máa bọ̀.
Eh? Bíọ́lá. Ṣe bó ní mọ́mì Ṣèyí fún mi ti kú ni?
Bẹ́ẹ̀ ni màá, ó ti kú ó ṣe díẹ̀. Ọlọ́run bá wa foríjì wọ́n.
Àǹtí kí ló tẹ̀ fi ń parọ́? Why you lying? You came, ṣebí ẹ wá sílé wọn last 2 weeks.
Stand up and talk to me. Ṣe bó sọ pé ó lọ síbẹ̀ ni, ó rí pé mọ́mì ẹ ti kú. Kí ló ṣẹlẹ̀? Pé kí ni?
Ṣé má bínú.
Bínú pé kí ni? Ṣó lè sọ̀rọ̀ ni?
Ẹ wò, wọ́n kú. Wọ́n ti ẹ̀ kú rárá gan.
Mọ́mì ẹ ò kú. Kí ló tó wá parọ́ fún mi pé mọ́mì ẹ ti kú? Kí ni reason tó ṣe parọ́ fún mi?
Wọ́n ti ẹ̀ kú mọ́, wọ́n kú rárá. Wọ́n kú rárá.
Ó yá, dìde, get out.
Ah, aunty.
Tó bá ti ready àti sọ reason tó ṣe parọ́, kò máa parọ́, ó yá, get out. Bọ́tà!
Aunty.
Idiot!
Aunty.
Security! Mo ní kó bọ́tà.
Aunty.
Out. So níbo ló wá wà báyìí?
Biribiri. Ọ̀tá lánàá ọ̀rẹ́ mi lónìí. Ẹni ò lè sọ what my heart feels.
Ẹ lọ ń kú Bánjí. Ah, ẹ ká sọ ẹ kújọ́ mẹ́ta.
Adúpẹ́, adúpẹ́. Ẹ mo máa ní good news fún yín mà ní. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣèyí fún mi ò lọ anywhere o. In fact, ilé tó ń gbé tẹ́lẹ̀ ló ṣì wà o. Mọ́mí ẹ̀gbọ́n ò tí ì kú. Bẹ́ẹ̀ ni. Ẹ wò, ẹ má worry, ẹ ṣáà ẹ farabalẹ̀, ẹ má worry, ẹ má worry. Ṣe ìta bá ti ríra, everything mo máa explain fún yín. Máa explain everything fún yín, ẹ má worry, ẹ má worry. Alright, alright, ẹ ṣé. Alright, alright, ẹ take care, ṣẹ gbọ́. Alright, alright, kò sí wàhálà. Ẹ ṣé gan. Ẹ bá mi kí àǹtí, ó dàbọ̀.
Ọ̀tá lánàá ọ̀rẹ́ mi lónìí. Ẹni wo lè sọ what my heart feels. Mo lé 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 lé, mi ò bá bá bá. Mo ti sọ ní kọ̀rọ̀, mo tún sọ ní gbangba. Ọkọ mi ń fà sí kí n mú ẹ délé wá. Ìwà burúkú mi ò sọ di dáadáa. Why you pushing love away? Jẹ́ n fi ẹ́ ṣáyà. Ìfẹ́ tọrọ lójú òtútù níwà. Ọmọ dára ó dẹjọ́. Òtútù níwà. And darker hour, darker hour.
Nítorí pé o fẹ́ fẹ́ ọkọ, o wá sọ yí pé ìyá èèyàn bíi tiẹ̀ ó ti kú. As in, kú finally. Ah! This is a disgraceful generation. Ẹ̀rù ẹ̀yin ọmọ ọ̀sìn, ẹ̀rù yín bà mí o. Ah! Má tẹ́ kì í ṣe Boko Haram tẹ́ máa rò kúrò tẹ́lẹ̀ bá irú yẹn lè pààyàn tẹ́yìn ò bá tí kú. Ah ah! Láì tí kú, kó sọ pé ìyá èèyàn ti kú. Ah, màmá tiẹ̀ ló máa kú o, màmá tiẹ̀ ló máa rest in peace or pieces gan. Ah, what nonsense!
Mommy.
Ó yà mí lẹ́nu o.
I'm not surprised. Ṣé rí ọmọ tó ń pè ní Bíọ́lá yẹn, bó ṣe máa ṣe nìyẹn. Tó bá ti rí customer kan bí ó ní change ẹ lọ́wọ́, ó máa máa gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ tẹ̀lé wọn. So, àkójọ mi lójú.
Actually, ma'am, reason tí mo ṣe wá gangan ni pé mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ ṣe fún mi. Nǹkan tí mo ṣe sí ò dáa, mo realize pé what I did was so inhuman, kò dẹ̀ ń ṣe ìwà ọmọlúwàbí. So ṣe fún mi, I am very sorry.
Okay. Leave. Yes, I heard everything. You're sorry and you can leave.
Actually, ìgbà tí mo débi iṣẹ́, I learned that it was because of me náà ṣe fire ibi iṣẹ́. So mo fẹ́ sọ fún ẹ pé tó bá ń fẹ́ iṣẹ́, kàn sọ iṣẹ́ tó ń fẹ́ fún mi. I know few people that can put or cut through to. Wọ́n á dẹ̀ fún ẹ iṣẹ́.
The arrogant way. Leave. I said leave our house. Don't you understand?
Yes, ma'am.
Kó má bínú.
We know.
Àti ẹ̀ ọ́fà ìlú mi.
No, it's fine.
Mommy.
It's fine. Ìwọ kàn sọ irú iṣẹ́ tí o fẹ́ fún mi. I know a few people I can call. Wọ́n á dẹ̀ fún ẹ iṣẹ́. Ṣé fún mi, I know you're still very angry.
I'm not angry. I'm not angry. Just leave. That is what I want you. Leave, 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 leave our house.
Okay. All right, ma'am.
Má bínú.
Yes, ma'am.
O ṣé ọkọ mi.
I have to go now, ma. I will check up on you some other time, ma. Yes, ma. That, ma.
O ṣé, o ṣé. Mo gbọ́ nǹkan tó sọ ni. Ó lóun á fún ẹ níṣẹ́ tó bá nídìí iṣẹ́.
Mommy. There's some people mo sọ̀rọ̀ guy fún yín. Him sitting down there and acting all holy. I am seeing it like he's acting a movie. He's pretending that is not him.
My dear, tó bá tiẹ̀ jẹ́ pé ó wà arrogant, ó ṣe gbogbo nǹkan tí òyìnbó tó sọ sílẹ̀ yẹn. Nífà kó wá síbí báyìí, ó humble lára ẹ̀. Ó mú rẹ̀ wálẹ̀ ló ṣe wá síbí. Tí ò bá wá síbí ṣo fẹ́ mú sí ni. Ó tún sọ fún ẹ pé òun sorry. Ó tún lóun tún máa bẹ wáṣẹ́, kí ló tún fẹ́? My dear, learn to forgive. You know I've always taught you forgiveness is a virtue. Learn to forgive.
Tí ò bá wá, kí ló fẹ́ mú sí? Kí ló fẹ́ ṣe? Nothing.
Okay.
Nǹkan tí mò ń sọ nìyẹn. Nǹkan tí wò ó ṣe, wò ó ṣe, ohun tí tó sọ pé kò ṣe, òun ìwọ náà ń ṣe ń sìn.
Mommy, but it's because of you, not because of that guy. He's too arrogant.
Mo tún sọ ní gbangba. Ọkọ mi ń fà sí kí n mú ẹ délé wa. Ìwà burúkú mi ò sọ di dáadáa.
Good morning. Good morning. Good morning, Brother Sunday.
Ṣèyí fún mi, wait.
What is going on? Don't tell me you slept here last night.
I went home, but I needed to see you because I couldn't stay home. I couldn't sleep, so I had to come back, and I came back here. And on my way here, there was too much traffic. It was hectic. But màá fi débi, ẹ ti lock up, and the place was dark, so I had to sleep in the car.
But why?
Because I had to apologize to you. I needed you to know that I'm so sorry, and I want you to forgive me.
Changed man indeed.
See, Ṣèyí fún mi, I am so sorry about everything, everything I did to you. I am truly sorry. I am a changed man now.
It's fine, it's fine. I've forgiven you since yesterday my mom talked to me, so it's all good.
Thank you. So where are you going?
I'm headed to the shop.
Do you have a shop?
Ọ̀tá lánàá ọ̀rẹ́ mi lónìí.
Your mom's shop. Okay, so if truly you've forgiven me and I'm not that smelly to you, can I take you there?
Ẹnu ò lè sọ what my heart feels.
Why did you say that?
Mi ò bá bá bá.
I will have said no.
Mo ti sọ ní kọ̀rọ̀, mo tún sọ ní gbangba.
But you cannot say no.
So you shouldn't think I'm still angry.
Up it, up it.
Ọkọ mi ń fà sí kí n mú ẹ délé.
Inú wọn nà tí ó ta lónìí.
Ìwà burúkú mi ò sọ di dáadáa. Why you pushing love away?
Ìwọ mú bọ́ọ̀lù.
Ìfẹ́ tọrọ
Lọ́ba sílẹ̀kùn, mi fẹ́ kó rí ìpúra mọ́.
Mo gbá géèmù.
Hello, Daddy.
Káàbọ̀.
Yes, sir. Yeah, how are you?
Bánjí,
Yes, Daddy.
mo fẹ́ ṣú ọ̀pẹ́ wọn náà ni.
Èmi ni, sir.
Káàbọ̀.
Yes, sir. Shukra.
Sá.
Nǹkan tí mo lè jẹ wá nílé.
Bẹ́ẹ̀ ni sá.
Thank you.
ìwà burúkú mi ò sọ di dáadáa.
Bánjí, ó bọ́ lẹ́nu mọ́tò wá kí mi. Ìjà yóò ṣe ń dádé.
Ìṣẹ́ńtọ́lọ́hún ò lè yí padà.
Ẹ̀yin má ṣe mọ́ bọ̀. Ah, hello.
Ìnà tiẹ̀ ta.
Hello. Aha, èmi náà tiẹ̀ tiẹ̀ o.
Lọ mú kínní. Ẹ sà.
Bàbá tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ fún orúkọ mímọ́ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tí ẹni ká ṣe láyé Bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lénìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdẹwò, gbà á lọ́wọ́ bìlísì, nítorí ìjọba ń tiẹ̀, agbára ń tiẹ̀, ògo ń tiẹ̀, láéláé, àmín. Father Lord, we thank you for all your blessings upon our family. We thank you because you are the Lord. We thank you because you are the I am that I am. Father Lord, we pray unto you today to continue to guide us. Really appreciate what you've done in our life.
Mm-mm. Transaction wo lélẹ́yìí?
Yeah, sir. Ìkan lára àwọn customer wa ó kó àwọn ọjà kan lọ, so ó wá return lára ẹ̀ pé ká bóun replace ẹ̀.
You see, the same old system. But mo ti sọ fún yín, ẹ má máa sábà change ọjà. Okay?
Yes, sir.
I mean, ìyẹn ò kò ṣe business tiwa.
Oh, okay, sir.
Is that clear?
Very clear, sir.
Excuse me, Daddy. I'm sorry to bother you, but I would like to talk to you when you're done with him.
No, I'm always on with you. You can come around.
Okay, thank you.
All right. And the other one. Ah, woman yẹn sanwó.
Ó ti sọ, ó promise wa, ó ní unfailingly Wednesday òun máa sanwó.
Okay. Èmi náà ń bọ̀ lọ́fíìsì Monday.
Okay, sir.
All right.
All right, sir. Yes, sir.
Ẹ kú iṣẹ́. Mm. Okay, dear. Ṣé mọ́tò ẹ̀ ń ṣe dáadáa?
Ah, lágbára Ọlọ́run, wọ́n ṣe dáadáa. Ah, you're welcome.
Hello, son.
Daddy.
Sit down.
Daddy, I am so sorry about everything tí mo ti ṣe fún yín. Please. Daddy, gbogbo àwọn nǹkan tí mo ṣe ń gbà yẹn, I wasn't even thinking straight. And those things, those behaviors of mine are so bad, and I'm sorry, please, Daddy, forgive me, sir.
Good. Please take your seat.
Thank you, sir.
You are forgiven. Ṣorí jẹ́ kí n sọ fún ẹ nígbèsí ayé ẹ̀dá ìgbà ìmọ̀ wà tọ́lọ́mbà dẹ̀ ti wá fúnyàn lórí ọ̀fẹ́ láti yí padà sí dáadáa. Ọpẹ́ ní fọlọ́run. Is that clear? So you are forgiven.
Thank you, sir. God bless you, Daddy. Daddy, there's still a favor I want to ask of you, sir. Tẹ́ ẹ bá ní bínú. Actually, mo gbọ́ tí wọ́n sọ ní HR yín pé táwọn HR ń sọ pé ààyè sales manager ṣí sílẹ̀. And me, ìgbà tí mo ṣe nǹkan kan, tẹ́ bá máa allow me, sir, I would like to fill that space. Tó bá dẹ̀ jẹ́ pọ́n ti rí èèyàn bẹ́ẹ̀, maybe you allow me to work for you as a sales assistant, sir.
Banji, you are educated enough to be the CEO.
Yes, Daddy.
But that is ká ló ti wà ń bẹ̀ látọjọ́ ìwà. So your request is granted. I am happy, so delighted.
Thank you, Daddy. God bless you, sir. Thank you.
You are good to go.
Thank you, sir. Daddy, there is something I want to attend to upstairs, sir.
Banji, let me not hesitate to express my surprise for this sudden change. Àbọ̀kànṣe, I mean transformation yẹn ó kọjá bẹ́ẹ̀.
Daddy, there is somebody I would like you to meet very soon, sir. Sir.
Ṣóbìnrin ni?
Daddy, I'll tell you later, sir.
I see. Ntí òyìnbó sọ ni, tó òyìnbó sọ ni. Show me your friend and I will tell you who you are. That means pé a good person is in his life. Let's see how it goes, son.
Oh God. Eh? Baby, please pick your call. Ah.
Tí kò gbé kọ́ mi. I said I was sorry. Please pick your call.
The Glo customer you're calling is busy.
Sẹ́mi kí lè lè bá ẹ sìn. Yes.
Ah, hey babe.
Ah, what's up?
Kí ló ṣẹlẹ̀, ṣé wà okay?
Mo wà okay.
Yeah, how far now?
Oh,
Mo wá ṣe nǹkan ní area ẹ̀ ní, so lẹ ti wá ṣú. Mi lè make it délé mọ́ lálẹ́. Mo dẹ̀ ti dé like two different hotels. Wọ́n ní everywhere ti wà fully booked. Ṣé you get? So kò wá feel pé tó bá lè jẹ́ kí n pass night lọ́dọ̀ ẹ̀, tó bá dẹ̀ dọ́là kí n máa lọlé.
Oh, okay. So nǹkan tó ń ṣe àtọ̀ fún mi sí ni pé we were stranded.
Ọ̀ kí ló fi?
Àti jẹ́ kó sí nígbà ẹ̀kọ́ ni problem. Actually, ilé mi gan wà more comfortable ju hotel lọ. Àmọ́ mo ní láti mọ̀ ni ṣẹ́nu ẹ̀ bò.
Ṣé mi bò bí ti báwo?
Náà mo mì pé ṣẹ́nu ẹ̀ bò. Ṣé ò ní máa ka bòròbòrò tó bá jẹ́ yín òrò? Because mi fẹ́ kéèyàn máa cast mi, mi fẹ́ kéèyàn máa sọ pé mo ti débẹ̀ rí, mi fẹ́ casting rárá. Mi fẹ́ káwọn kan máa sọ pé mo ti débẹ̀ rí. Àwọn kan tí ẹ̀ bàjẹ́. Tó bá tiẹ̀ ṣàjàṣe ẹ̀kan báyìí, wọ́n á mú báyìí, wọ́n á máa drop bó bẹ́ẹ̀ ṣe rí, wọ́n máa describe ọ̀nà tó máa gbà débẹ̀. Mi fẹ́ dáadáa, mi fẹ́ kiss and tell. Jẹ́ nǹkan tó máa jẹ́ kó lè get out.
Bí mi ti mọ̀ pé nǹkan tó ń sọ nìyẹn. Ẹnu bíbú Ọlọ́run gbọ́jú nǹkan tó ń sọ ẹ lọ́mọ ìṣọmọdé.
Yeah, good to go.
Dúró rà pé bàbá ẹ̀ ló ń pè mí. Hello? Ah, Alpha guy. Yeah, mo wà right. Ṣé wọ́n ti dé ta ni? Oh, okay, no problem. And then màá wá pick anything. Ṣé o ti gbọ́? Ah, okay, all right, yeah.
Méjì lè wá ní.
All right, mo ń bọ̀. Méjì ọ̀rẹ́ mi wà ń ta. Yeah, ah, méjì, yeah.
Ẹ̀yin méjì. Ẹ kóun náà wọlé.
Màá get back sẹ́nsìn, màá get back sẹ́nsìn, yeah.
Ẹ̀yin méjì àbí?
Ah, méjì lọ́wọ́ rẹ̀.
Ọkùnrin náà lòun náà.
Ah, ah, ọkùnrin ni, yeah, ọ̀rẹ́ mi.
Ọkùnrin. Báwo ló ṣe rí?
Ẹ ó ga, ó Ẹ ó ga, ó sì ń gbọ́n dáadáa.
Ó ga. Ṣó ga, ó ga síbẹ̀ yẹn náà?
Síbò nìyẹn?
Ṣó ga síbẹ̀ yẹn?
Òkè omi pè ṣó ga síbí. Ah, ah, kí ló dé, ó pọ̀ síbẹ̀.
Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Jẹ́ kó wọlé. I can take the two of you.
Ẹ kò sí wàhálà. Are you serious?
I can.
No problem. Ẹ jẹ́ sáré lọ mú wá gbà ẹ̀.
Ṣẹ́nu tiẹ̀ náà bó ṣá?
Ó bò ju bó ṣe sọ ẹ lọ, mo ń bọ̀ sí mi.
Ẹnu ẹ̀ bò. Jẹ́ n pa.
Ti sọ ní kọ̀rọ̀, mo tún sọ ní gbangba. Ọkọ mi ń fà sí kí n mú ẹ délé wa. Ìwà burúkú mi ò sọ di dáadáa. Why you pushing love away? Jẹ́ n fi ẹ́ ṣáyà. Ìfẹ́ jọ̀rọ̀ lójú òtútù níwà.
Daddy, this is Shay for me, the lady I told you about.
Ọmọ dára
Good afternoon.
This is my dad.
Ṣèyí fún mi.
Good afternoon, sir.
Up to now, my dear, sit down.
Okay, sir.
I've heard a lot about it. Ojú ò ní tiẹ̀.
Amen.
Ojú ò ní tiẹ̀ o. Ojú ò ní tiẹ̀ o. Because àwọn òbí ẹ̀ wọn ò ní fojú sunkún ẹ̀.
Àmín, sir.
Ṣòrí áńgẹ́lì ló jẹ́ ìgbésí ayé ọmọ mi. Ẹ bó dẹ̀ ti jẹ́ ṣe jẹ́ áńgẹ́lì fún yẹn, áńgẹ́lì ló jẹ́ fún mi pàápàá. Oh yes, torí ó múnú mi dùn látara ẹ̀. Àwa dá fún ọ náà, ojú ò ní tiẹ̀.
Àmín, sir.
Ẹ wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbá.
Àmín. Àmín, sir.
Àwọn òbí ẹ̀ wọn ò ní fojú sunkún ẹ̀.
Àmín, sir.
Ǹlẹ́ o ṣe. Ọmọ ìdá
Shukura. Shukura.
Kánò ti pè ní Ṣukuratu àti gbọ́.
Shukuratu. Daddy lórúkọ ẹ̀ yẹn sìn.
Ẹ kí ló ń ṣẹlẹ̀? Ṣé ò ní ṣàlejò mi?
Mo ti ń prepare sí.
Shukura, very little salt sóúnjẹ mi. Very, very little salt.
Irọ́ kó gbé wo ní very little, very little sọ kókó gbẹ̀ sórí tébù ní ká kó àṣírí ẹ̀ bóyá máa join you very soon.
Daddy, Daddy, Daddy,
Mo ń bọ̀.
Ọkọ mi ń fà sí
beautiful.
Pretty, pretty.
Ìwà burúkú mi
Yes,
Kí n sọ fún ẹ pé o mójú lọ sọ́jà. That's my boy.
Wow. You know, in the last few minutes, I thought the silly was coming to crash on me.
Why?
Why are you scared? Oh, no, you shouldn't be. My father is nice, just as your mom.
Yes, he is. And your house is beautiful.
Oh, thank you. And you can say that again. Share for me. Thank you. Everything. Shukuratu!
Hello? Yes, I'm fine. And you? Oh, you're just going home. Oh. Oh, okay. Yes, tomorrow is weekend. You want to take me out? I don't feel like it. Nothing. Oh, okay, no problem. Before you start. Okay, fine. What time? 2 p.m. Okay. I'll get it. Take care of yourself. Bye.
Ọlábánjí, right?
Yes.
Ó dàbí ẹni pé ọ̀rọ̀ wo àti ẹ̀ ti ń wọ̀ báyìí.
Abba, mommy, we're just friends.
No, I'm even happy for you. Àbí gbogbo imagination yẹn ó ti ń di reality nísìn. It is better for you, don't you think?
Mommy, I've heard. Thank you. Fine. Thank you.
Ó ló máa gbé ẹ jáde lọ́la ní 2 o'clock, àbí? No problem. Tó bá ṣáà ti ń lọ, ṣáà wá nylon kan, kó o mú medication ẹ dání, kó o má gbàgbé o.
Me.
Ṣó ti gbọ́?
Mommy, yeah, fine. Thank you. Thank you. Thank you.
Ó ti tán. Àbí?
Yes.
Ọ̀gá o.
Oh, stop it.
Sọ ní kọ̀rọ̀, mo tún sọ ní gbangba. Ọkọ mi fà sí kí n mú ẹ délé wa.
Wow, Banji.
Hello. Hello, hello.
Baby.
Hello, how are you? Hi.
Kí ló ṣẹlẹ̀ lápẹ́ gbogbo phones ẹ ò pick up?
Mo ti change the lines mi.
Okay. So what's up?
Fine.
Ṣé ká hook up lálẹ́ as usual?
No, no, no. That won't be necessary. Actually, I don't do that anymore. I'm sorry.
Àti miss ẹ̀ náà, ṣé o miss wa ni?
Please, I'm so sorry. Do have a good day. Sorry, sorry about that.
It's fine.
I'm sorry. Ọ̀dà ló fẹ́ jẹun kankan.
Yeah, I'm fine.
Ṣé fún mi? Látìgbà tí mo ti mọ̀ ẹ́, bóyá mo wá sílé ẹni o, àbí mi àti ẹjọ́ jáde. Tí wọ́n bá ní ká jẹun, you always tell me you don't have appetite. Don't you eat at all?
Sure, I do. Well, the thing is, mood not determine. So,
Do people need moods to eat?
and I'm not a food monger.
Oh my goodness. Can I ask you for something?
What?
Can you remove your glasses? Please.
Okay.
Please.
What is it?
You're so beautiful. You need to stand before the mirror and see how beautifully and wonderfully you're created.
Thank you.
You're welcome. So beautiful. I need to ask you for something again. This time a favor.
Is it again?
Will you stay with me? Till eternity. Please.
In eternity, you say?
Till eternity, I said. Forever.
Let's see how it goes.
Up. Let's see how it goes.
Yes.
That is good enough for me.
Àmọ́ nǹkan tọ́lọ́run lè ṣe tó.
It is still good enough for me. Close your eyes.
What is it?
Please, close your eyes.
What is it again?
Please.
Okay.
Yeah, hey, baby, wow. Oh my God. Ah, baby. Baby. Kí ló ṣe? Kí ló ṣe? What happened to her?
You know, just step aside, step aside, step aside.
Baby, baby. What if it is epilepsy?
No, it's not. No. Banji, please come. Please come. You know what?
Okay.
Now you're just going to press her chest.
Her chest?
Yeah.
Like in the movies?
Just do it.
Oh, okay. Okay, should I do it now?
Yes.
She's not. Let's take her to the hospital.
Sorry. Sorry. You have to take her to the hospital.
Please take her to the hospital. She's fine. You just saved her.
She's fine, right?
Yeah, she's fine. You just saved her. You're a lifesaver. You are a lifesaver. Honey, no, it's okay. Thank you. You're welcome. You're welcome. You are a lifesaver.
Ah, a lifesaver.
Yes, that's what you are.
Okay. You know what? I want to use the restroom.
Okay.
I'm coming.
Your glasses.
Oh, thank you. Thank you. I'm coming.
And I'm waiting.
Yes. Lord, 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 I want to talk to you. I want to talk to you. Lord, my Father in heaven, I saved that girl there. But the truth is, I am dying inside of me. I'm dying bit by bit. I die, Lord. Lord, I'm dying. Lord, this world is too sweet for me to live now. I am young. I am young. Lord, I don't want to live. I'm too young to die. I am just too young to die. Olabanji's love is filled in my heart. Just like I've been rewarded a new life. But the truth is, I am dying.
My table. Ṣèyí. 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 Help! Help me! Help! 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 Doctor, how is she?
Please take it easy. I'm coming, please.
Okay, but I just want to know if she's fine.
Take it easy. I'm coming. I'm coming.
But is she fine?
I'm coming, please.
Hello, Daddy. You want me to come home? What happened, sir? All right, Daddy. I'll soon be home. I'll come home. Okay, I'll be on my way now. Ṣé nǹkan kan ṣẹlẹ̀ ni? Mo ti bọ́, sir. Hello, ma. Mummy bólẹ̀ wà. Ẹ mo ṣe wà ní hospital yẹn. Mo ń dúró dè yín bẹ́ẹ̀. Ẹ mọ nǹkan màmí nílé dúró pé daddy ní kí n máa bọ̀ nílé mi dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ nílé. Please, ẹ ní láti tètè máa bọ̀. Wọn ò tí ì sọ nǹkan kan fún mi. Yes, ma. Yes, ma. Please, ẹ tètè.
Ìfẹ́ tọrọ lójú òtútù níwà.
Jesus Christ. Jesus Christ.
Ọmọ dára.
Madam, pẹ̀lú result test tó wà níwájú mi, I put it straight to you pé ọmọ yín ní renal cancer.
Renal cancer?
Bẹ́ẹ̀ni.
Cancer of the kidney ni wọ́n sọ pé ó ní.
Nǹkan kan náà ní cancer of the kidney pẹ̀lú renal cancer. Ṣùgbọ́n mà, nígbà tẹ́yìn mọ̀ pé ó ní cancer, kí ló dé tẹ́ ń wòran?
Bàbá ọkọ mi, èmi ò wòran. Kò sówó mọ́ ni. Mo dé sọ fún un, mo ní kó fi sí social media. Bóyá àwọn èèyàn á ti ràn lọ́wọ́ bọ́pọ̀lọpọ̀ ṣe ń fi. Ó ní rárá o, ó lóun ò fẹ́ jẹ́ liability sí èèyàn. Gbogbo pátá ni mo ti ná tán kẹlẹ̀.
Ṣe rí stage tọmọ yín wà báyìí, ó critical.
Ẹlẹ́dàá, ìwọ Ọlọ́run, níbo lọmọ yìí ti rí kinní yìí pàápàá?
Ṣe rí causes cancer ó wà multifaceted. But àwọn tó jẹ́ major causes ẹ̀ ni tí èèyàn bá ní diabetes tí ò bá tètè rí ìtọ́jú, ó lè lead sí cancer. Àbẹ̀ni tó bá ní ẹ̀jẹ̀ ríru, òun náà ní tendency láti ní cancer.
Kì í ronú o, ṣe fún mi ronú rárá, kò ní ronú.
Mummy, ṣe rí àwọn kìíní yìí, wọ́n wà hereditary at times.
Ó dáa, dókítà, ní oríta tá a dé dúró yìí, kí ni ọ̀nà àbáyọ?
Tí mi ò bá ní parọ́ fún yín, ó máa ná yín ní owó àti ọ̀pọ̀lọpọ̀ àdúrà.
Ọ̀pọ̀lọpọ̀ owó, àdúrà. I know Ṣèyífúnmi has cancer and ó dẹ̀ ti sọ pé mi ò gbọ́dọ̀ sọ fún ẹ. Ó nítorí pé òun ò fẹ́ jẹ́ liability fún anybody. Ó dẹ̀ tún wá sọ fún mi wípé mi ò gbọ́dọ̀ jẹ́ kó gbọ́. Mi ì dẹ̀ fẹ́ ṣe nǹkan tó máa bà nínú jẹ́.
How? Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan?
Banji, there is an untold secret between Ṣèyífúnmi and I. Ṣó fẹ́ gbọ́? Èmi kọ́ ni biological mother Ṣèyífúnmi. Èmi kọ́ ni mo bí i.
What?
Yes. Èmi tó ń wò yìí, àgàn ni mí. Ìdí tí àwọn ẹbí ọkọ mi tí wọ́n fi lé mi síta nìyẹn, tí mo wá di ìyá ń dágbé. Ṣèyífúnmi àti àwọn ẹbí ẹ̀, ilé kan náà la jọ ń gbé. Kódà ẹ̀gbẹ́ yàrá mi ni yàrá wọn. Níjọ́ kan, wọ́n sọ fún mi pé àwọn fẹ́ lọ sóde. Wọ́n dẹ̀ mú Ṣèyífúnmi wá fún mi.
Pé kí n jọ kí n bá wọn mójútó. Àwọn mú àbúrò ẹ̀ ọkùnrin dání, wọ́n jọ lọ sóde. Ah! Ẹlẹ́dàá, láì mọ̀ wípé ìgbà kẹ́yìn tí máa fojú kàn wọ́n nìyẹn. Òde tí wọ́n lọ, wọn ò padà délé o. Wọ́n l'accident, gbogbo wọn kú. Mi ò dẹ̀ mọ ẹbí wọn, mi ò mara. Èyí tí mo mọ̀ ni pé wọ́n ní Benin ni wọ́n ti wá. Mi ò dé Benin rí, mi ò gbé dé Benin. Ṣèyí fún mi was just 5 years tí wọ́n fi wá fi sọ́dọ̀ mi kí ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ọmọ ni, ọmọ ni Ṣèyí fún mi. Ó gbọ́n nínú, ó gbọ́n níta. Mo mọ̀ pé Ọlọ́run fi ta mí lọ́rẹ ni. Orúkọ tí àwọn òbí ẹ̀ sọ ní èdè Benin ni Àtinúkẹ́ àbí nǹkan. Èmi lèmi fún ní Ṣèyí fún mi o, nítorí pé Ọlọ́run fi ta mí lọ́rẹ ni. Ọlọ́run tán ìbànújẹ́ mi. Àti ìgbà yẹn ló ti ń ṣe bí ọmọ fún mi, tèmi náà dẹ̀ ń ṣe bí ìyá fún un.
I'm so sorry, ma'am. Mi mọ̀ pé nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí yín rí. And I didn't know that she went through all this. But ẹ ò náà ṣàlàyé bó ṣe ní cancer. Ìgbà wo gangan lẹ discover pé ó ní cancer?
Ṣàdédé ló bẹ̀rẹ̀ sí sick. Kò síbi tá a wọ̀ tán. Mo gbé lọ sí hospital. Ibẹ̀ náà ti discover pé cancer ló ní. Owó tán ní kẹlẹ̀. Oògùn kan náà wá kọ fún wa pé ká máa rà tí mi ò tún rówó rà mọ́. Ṣùgbọ́n Ṣèyí fún mi mọ̀ pé every day she's dying, but she chooses to live and be happy so that she can stay alive.
Ayé ń yí biribiri.
Ṣèyí fún mi ó prefer kí inú ti ẹlòmíì dùn kó máa suffer.
Ọ̀tá lánàá ọ̀rẹ́ mi lónìí. Ẹni wo lè sọ what my heart feels.
Bánjí, mi mọ nǹkan tí mo tún lè ṣe mọ́.
Mo mi ò bá bá bá. Mo ti sọ ní kọ̀rọ̀, mo tún sọ ní gbangba.
Mọ́.
Ọkọ mi ń fà sí kí n mú ẹ délé wá. Ìwà burúkú mi ò sọ di dáadáa.
It's okay, ma'am. It's okay.
Why you pushing love away? Jẹ́ fi ẹ́ ṣáyà.
Everything will be fine. She will be fine.
Ìfẹ́ tọrọ lójú òtútù níwà. Ọmọ dára ó dẹjọ́. Òtútù níwà. And darker love, darker
Shay, Shay, my love,
love,
can you hear me?
òkùnkùn ṣú
Why? Shay, why? You've given me reasons to live a normal life. And just as I thought I was going to spend the rest of my life with you, oh, I decided láti fi mí sílẹ̀. This is love at the darkest hour. Ọlọ́run, ó dẹjọ́ kó má gbà ṣe fún mi lọ́wọ́ mi. Ó dẹjọ́, ó dẹjọ́ kó má gbà ṣe fún mi lọ́wọ́ mi. Dear Lord, ó lágbára láti ṣe gbogbo nǹkan. If you do this one thing for me, I will serve you for the rest of my life. Please.
Too much. Who sound is this? This sound is okay. No, no.
Ṣe fún mi. Ṣe fún mi, please wake up. Ṣe fún mi, are you still sleeping? Ṣe fún mi. Ṣe fún mi, if you no wake up, I will not go home. Ṣe fún mi.
Hello? Ah. Why are you so carried away? What's your name?
Shikemi.
Shikemi. Báwo ló ṣe jẹ́ sí?
She's someone like my sister.
Your sister? Báwo ló ṣe débì?
When I discovered she was here, so Monica Kadagbe mi wá.
Okay. Oh, she'll be fine.
Are you sure she will not die?
Yeah, I'm very sure. You have to be very positive. She will be fine.
Because I will not go home.
You cannot stay here either. All you have to do is to help her in prayers.
Can we now close our eyes for prayers?
Why not? Let's pray.
In Jesus' name.
Amen.
Olúwa ṣe mí lóore. Olúwa tán bà mí jẹ́ mi. Ìwọ Ọlọ́run ò mà kì í ṣoore ẹ̀dẹ́ fún yàn. Ó bá ṣàánú fún mi, ó fi ṣe mí lóore ni. Ó fi rántí mi ni. Ṣé mo wá lè sọ pé orí ẹ̀dẹ́ ni? Mi ò tó bẹ́ẹ̀. Bá ń wò ó, mi ò lára, mi ò léèyàn. Ṣe fún mi. Ṣe fún mi. Ṣe fún mi. Dókítà! Dókítà! Ẹ bá ń wò ó, ẹ bá ń wò ó. Olúwa ṣe ìfún mi ti jí. Ó ti jí.
Olúwa ṣeun ma. She has finally come back to life.
Ah! Olúwa ṣe o. Ṣe fún mi.
Ẹ wò, ẹ má pariwo, ẹ jọ̀ọ́, kì í ṣe tó kàn nìyẹn báyìí. Ọlọ́run ṣe, ó ti padà sílé ayé báyìí. Máa kọ àwọn oògùn kan fún yín tẹ́ máa lọ ra fún. And ẹ máa nílò àti ra àwọn beverages kọ̀ọ̀kan náà fún. Ẹ jọ̀ọ́, ẹ má pariwo, ẹ jọ̀ọ́. Ẹ máa pe àwọn nurse kan wá fix drip fún. Bàbá yín kọ ránṣẹ́.
Ọkọ mi, wo mi, wo mi, wọ́n ní kí n má pariwo.
Òtútù níwà and darker hour, darker hour, darker hour.
Wo mi lájú èmi rè, èmi rè. Wo mi lájú ẹ̀. Ṣe bó ṣọwọ́ báyìí lẹ́kùn, wò mí, ṣé o ti rí mi?
Òkùnkùn ṣú bírímù bírímù,
Ṣé o ti rí mi? O ti rí mi? Olúwa, mo dúpẹ́ o.
darker hour.
You look so beautiful. I'm glad you're back. She is for me these few days has been somehow for me. Can I serve you a drink?
Yes.
Okay. Shay, your drink. Shay. Doctor!
Wait. Why are you screaming?
What are you doing?
I was only praying.
You were praying.
Yes.
Having a private time with God.
Okay.
Yes.
You're sounding somehow. Share for me. I am scared. I don't know, but I don't know, something in me, something like I'm feeling something is not right and I can't figure it. Okay, your drink.
Mi fà sí kí n mú ẹ délé wá. Ìwà burúkú mi ò sọ di dáadáa.
Wait.
Why you pushing love away? Jẹ́ fi ẹ́ ṣayá.
More.
Ìfẹ́ jọ̀rọ̀ lójú òtútù níwà. Ọmọ dára ó tẹ̀jọ́.
Thank you.
Òtútù níwà.
Shay,
And darker love, darker,
please, promise you will never leave me.
darker love. Òkùnkùn ṣú bírímù.
Olabanji, I promise you, I will never leave you.
Darker love.
Thank you.
Stay here with me when it be hard.
I love you too much.
I love you too.
Ọ̀rẹ́ kan mi dúró máa ń lọ. Ọkọ mi ní kò pẹ̀lú lọ.
I can't live here all by myself.
Omi ti dànù máa jẹ́ ká gbé kọ́.
I can't. Please. Thank you. Okay. Thank you, Lord. Thank you. Thank you, Lord. Thank you. Hello, Olabode. Oh, no, no. No, nǹkan ṣe é ni. I can't do that. Not now. Okay. To Baba support me. Just come down here and see my woman. Yeah, she's fine. She's very fine. You want to talk to her? Oh, she might boko awo. All right then. Hold on for her. Sharafa is on the line. Ṣé Olabode fẹ́ bẹ́ sọ̀rọ̀? You're praying again. Hello, Olabode. On pray. And now, ṣé kó máa pray? No, pray. Ìwọ náà máa bọ̀ kó wá wò. Tó bá ráyè lé ní bóyá ọ̀la. She's praying now. All right, boy. Take care. Àmín. Àmín o. Àmín. Àmín lórúkọ Jésù. Àmín. That's enough. Ọlọ́run ti gbàdúrà wa. Ṣe é fún mi. Ṣe é fún mi. Ṣe é fún mi. Ṣe yí. Ṣe yí. Yeah, she is. Right, is she in coma again? What is it?
I'm sorry. You just have to be a man.
Oh, what was that? What's the meaning of that?
We lost her.
You, what are you saying? Is she dead? Is she dead?
Please.
Do not touch me!
Please, do not touch me. Is she dead? Is she dead?
You have to be a man.
I'm a man! I'm a man!
She's gone.
No, don't tell me that. Bring her back to me, please. Why will she be dead? Why?
Just take it easy.
No! No! No!
Nurse! Oh, God.
God, I spoke with you. I begged you to just please spare her life. You are the most high. You are the most powerful. Why can you not do this for me now? She, don't go too far. How can you even leave me here? All alone by myself. A few minutes ago, you promised you're gonna stay with me. No! I'm not leaving here. I'm staying here. Hey, hey, this place is too big for me to be alone.
Life is beautiful, I can see. I am biribiri. Ọ̀tá lánàá ọ̀rẹ́ mi lónìí. Ẹni ò lè sọ what my heart feels. Mo lé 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 lé, mi ò bá bá bá. Mo ti sọ ní kọ̀rọ̀, mo tún sọ ní gbangba. Ọkọ mi ń fà sí kí n mú ẹ délé wá. Ìwà burúkú mi ò sọ di dáadáa. Why you pushing love away? Jẹ́ ń fi ẹ́ ṣáyà. Ìfẹ́ tọrọ lójú òtútù níwà. Ọmọ dára ó dẹjọ́. Òtútù níwà. And darkest hour, darkest hour, darkest hour. Òkùnkùn ṣú bírímù bírímù. Darkest hour. Stay here with me even if it hurts. Oh, hurts, oh. Ọ̀rẹ́ kan mi dúró máa yí lọ. Ọkọ mi níjọ́ ń gbẹ́lu lọ. Omi ti dànù máa jẹ́ ká gbé fọ́. Jìnnà rẹ̀ ọkọ mi ti ṣọ́kọlọ. Igi tó dára jù ìpẹ́ nígbó kí ló dé náà? Jìnnà rere ìfẹ́ ọkàn mi fẹ́ máa lọ.
Ṣèyí fún mi.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo pẹ́.
Ẹ bá mi bọ́ lóhùn mi pé kò má ì lọ.
Mo ò bínú o, o ṣeun. Ah, Ṣèyí fún mi.
I want to live the good life you taught me with you, my love.
Ah, mo dúpẹ́.
Igi ti dá, ẹyẹ tí ń fò lọ.
Àbẹ́ẹ̀ rí nǹkan. Èwo ni ká bọ́ṣọ sílẹ̀ ká má lè wọṣọ, ká bọ́ṣọ sílẹ̀ ká má lè wẹ̀, àwa wẹ̀ tán a tún lè wọṣọ.
Òkùnkùn ṣú. I don't know what to do with you.
Mo ṣẹ̀ṣẹ̀ gba salary.
Ah, ó ti gba salary, salary àkọ́kọ́. Ah.
Olúwa ṣeun.
Darkest hour, darkest hour. Darkest hour. Darkest hour. Darkest hour. Darkest hour. Darkest
Ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ ń fọṣọ tí ò tiẹ̀ tí ì sa màjèṣí píníṣín, òun ní kú wá ṣe bẹ́ẹ̀ ló mú lọ. Èyí tí kú ṣe yóò dá o.
Bàbá, lọ́dọ̀ tèmi ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ká kú lọ́mọdé kó yẹni, ó sàn ju ká dàgbà láì lẹ́dìyẹ ìranù kankan lọ. Ǹjẹ́ yìí náà pé ṣe ìfúnmi tó dolóògbé yìí, orúkọ ẹ̀ ó ti wà nínú ìtàn tá à ní lè gbàgbé títí láéláé. Ẹni ṣáà wò ṣe rí Ṣi Badmus tó jẹ́ bàbá Bánjí, ìyẹn ọ̀rẹ́ olóògbé yìí, wọ́n ti ṣe àwọn ètò kan sílẹ̀. Àkọ́kọ́, Ṣèyí Fúnmi Foundation, níyì tí a máa mójútó àwọn aláìsàn jẹjẹrẹ àtàwọn tó ní kidney problem. Wọn ò ní gba tọ́rọ́ kọ́bọ̀, lọ́fẹ̀ẹ́ ní gbogbo eléyìí a máa lọ. Lẹ́ẹ̀kejì, wọ́n tún ní private school kan tán tún ti ní tẹ́lẹ̀, tán tún láwọn máa sọ orúkọ ẹ̀ di Ṣèyí Fúnmi Comprehensive College. Ẹ jọ̀ọ́, sórúkọ Ṣèyí Fúnmi wá jẹ́ nǹkan tán máa gbàgbé báyìí?
Ó ti di mọ́ni gbàgbé.
Ọlọ́run ṣàṣàánú fún wa, àwọn ò ní kúrò èwe o.
I wish that when I die, my name would fade from the hearts of many. It means I never died. Instead, I live on.
Life is beautiful, I can see. Ayé ń yí biribiri. Ọ̀tá lánàá ọ̀rẹ́ mi lónìí. Ẹni ò lè sọ what my heart feels. Mo lé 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 lé, mi ò bá bá bá. Mo ti sọ ní kọ̀rọ̀, mo tún sọ ní gbangba. Ọkọ mi ń fà sí kí n mú ẹ délé wá. Ìwà burúkú mi ò sọ di dáadáa. Why you pushing love away? Jẹ́ ń fi ẹ́ ṣáyà. Ìfẹ́ tọrọ lójú òtútù níwà. Ọmọ dára ó dẹjọ́. Òtútù níwà. And darkest hour, darkest hour, darkest hour. Òkùnkùn ṣú.